Ẹ gbọ́ mi ná, bọ́lọ́run mi bá lóhùn dé o, bọ́lọ́run mi bá lóhùn dé, kò mọ̀ sẹ́ni tó lè bí léèrè rárá. Adánimọ̀gbàgbé olórí adé Olódùmarè ọba tó dá gbogbo wa. Ògìgí nkàgí ògìgì gímọ̀láyà kàkàkà. Ó dé sínú ayé Portable, gbogbo ayé gbà bí ẹni gbàgbọ́ tí o. Ayé wa ń fẹ́ káàkiri, gbogbo ayé wa ń ṣe ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ nínú oṣù December tá a wà yìí o. Ọmọ Ọlálọ́mí, ó yá, súnmọ́ mi ní àyín, wá fún wá bù fún mi nínú ọṣẹ pìsàpìsà tó lò tó fi gbéra. Alẹ́ mi náà fẹ́ gbéra nínú orin ìjálá mi. Christmas ò tí ì zẹ̀ lọ́dọ̀ tèmi náà, mo sì fẹ́ kó zẹ̀, kó zẹ̀ zẹ̀ zẹ̀, kó zẹ̀, kó zàzù, kó zẹ̀ zẹ̀ zẹ̀. Mo fẹ́ kán máa bó káàdì fẹ́mi náà o. Ìwọ tó o bá wà láyé tó o bá tí ì zẹ̀, o ò sínú ayé. Ọlọ́run ń gbọ́ sórí pádánimọ́gbàgbé olórí adé Olódùmarè ọba ni. Ẹni tọ́lọ́run ọba mi bá ti síwèé ìrántí kan tó bá ti ní yóò ga láyé, kò sí bó ṣe fẹ́ rìn àgòkè náà ni. Portable ọmọ Ọlálọ́mí, ó yá mọ́ zàzù, wọ́n á mẹ́mi náà lọ lú àwọn kọ́lú. Àlémi náà fẹ́ gbéra nínú orin ìjálá mi. Mo fẹ́ ṣe bìsàbìsà, mo fẹ́ fì. Wá fún mi lọ́sẹ̀ pìsàpìsà kémi náà gbéra nínú orin ìjálá mi. Christmas ò tí ì zẹ̀, mo dẹ̀ fẹ́ kó zẹ̀. Tí Christmas bá ti zẹ̀, New Year náà máa zẹ̀ o.